Mo wà lórí platform kan tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí topic yìí pé kí ló fà á tí Islam fi ń fọ́nká. Àwọn ìdí ẹ̀ tí wọ́n mú wá, ìdí tí àwọn lè rí gẹ́gẹ́ bí ẹni tí ń wò ó láti ta, òun náà ni wọ́n lè rí. Kí làwọn ìdí náà? Wọ́n ní ẹ̀rí pé wọ́n máa ń bímọ púpọ̀ ni. Nígbà tó ṣe pé sí wọ́n fààyè gbà á kí wọ́n níyàwó tó jẹyọ kan lọ, wọ́n ń fẹ́ méjì, wọ́n ń fẹ́ mẹ́ta, wọ́n ń fẹ́ mẹ́rin, ẹni tó bá lágbára rẹ̀. Ẹ̀ sì lè fi ọmọ tí ẹni tó níyàwó mẹ́rin ó bí wé tó lẹ́yọ kan. Gbogbo eléyìí ni wọ́n ń sọ. Yes, kò sí tó kò sí rọ́ńbẹ̀ lóòótọ́. Ànábì wa sallallahu alaihi wasallam ó gbà wá níyànjú wípé ká bímọ torí pé òǹkà wa yóò máa jẹ́ nǹkan ìyanràn fóun láti kìyàmà. Ó ní tanakahu wa tanasalu fa inni bikumul umam. Ẹ máa fẹ́yàwó, ẹ máa bímọ. Nígbà táwọn kèfèrí ń páyà láti bímọ, bí wọ́n ti ń lọ níwájú bẹ́ẹ̀ lẹ́yìn wọ́n ń fẹ́. Ya'iduhum al-faqra wa ya'muruhum bil-fahsha. Ṣètọ́nù ni yóò máa dẹ́rù bà wọ́n pé ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀, yóò sì máa jẹ́ kí wọ́n máa kú sí ń ta. Ṣùgbọ́n àwọn ò sínú eléyìí. Mo ní bẹ́ẹ̀ ni, kò sí tó burú bẹ́ẹ̀, òótọ́ ni, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ká máa múfù láti ìlú kan sí ìlú kan, migration, òun náà fà á. Àwọn ọmọ mùsùlùmí ó kúrò nílẹ̀ Lárúbáwá, wọ́n kúrò nílùú àwọn ìlú Islam, wọ́n lọ sílùú àwọn ìlú wọn yìí, wọ́n sì maintain culture wọn níbẹ̀. Eléyìí náà tún fà á tí Islam fi fọ́nká. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ká rìn káàkiri lórílẹ̀, kul siru fil ard, ẹ̀rìn kiri lórílẹ̀, thumma unzuru kayfa kana aqibatu alladhina min qabli. Ẹ̀yin náà lọ wòye sí bí ìgbẹ̀yìn àwọn tí wọ́n ṣáájú yín ṣe rí, tẹ́yìn náà lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Lóòótọ́ Ọlọ́run ní ká káàkiri, ṣùgbọ́n gbogbo àwọn kẹta ń wò yìí, ta ni wọ́n ti ń wò wọn wò ó láti inú. Ẹ̀sìn Islam ní àwọn ẹ̀wà kan nínú tó jẹ́ sí pé fúnra lára rẹ̀ ni ó mọ fọ́n ká láì ṣe pé a gbé ogun sẹ́nì kankan. Ẹnì kan kò jagun jihad pé ń gbọ́ kagbó gbé bàkẹ́tọ̀ mọ̀ gbà Islam. Ọlọ́run ní ń fọn ká fún rẹ̀, torí pé Ọlọ́run fún rẹ̀ ló sọ pé liyuzhirahu ala dini kulli, òun ó fi ẹ̀sìn borí gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé. Ó sì bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yẹ́ máa wò ó, gbàtí ìbá fún máa di 2030, 2050, ẹ máa rí èyí tí ó máa ṣẹlẹ̀ táwọn ló wọ̀nyí, nítorí pé àwọn ọ̀dọ́ tí ń bẹ láyè sí, àwọn ò ní gba kéèyàn ó fi ju àwọn lójú. Kẹ́nìkan wá ní tó ń pè lẹ́sìn, òun náà ni kó mú one, kó fi mọ́ one, kó fi mọ́ one, kó wọ́n sì jẹ́ one náà. AI ò ní gbà bẹ́ẹ̀. Àwọn fẹ́ nǹkan kan tí ó wà logical tó yẹ pé tá a bá sọ ó kiri ó bá la ká ìmú wọn à sì rí níbòmíì ju nẹ́ẹ̀sì Islam lọ.